Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bọ̀ lẹ́yìn torí pé ó tẹ bá mọ́ṣẹ́. Ọmọ èyí wù mí ó tẹ bá mọ́ṣẹ́ o. Ibi tó bá ti ná o. Sọ wípé èmi ti ná lọ́rùn lẹ́yìn mi. Ẹ ò lè dá mi dúró. Ẹ̀mí lẹ́ka o, ṣé láti kúkú ni? Ẹ̀mí lẹ́ka o, Ọlọ́run gbẹ̀yàn sókè, ẹ̀yin bá ṣubú rẹ̀, àti ìjẹ lọ́nà o, ẹ ò lè bá wa. Apàṣẹ gbogbo ní tíátà yé lójú ìbòfin. Kò tẹ́lẹ̀ dárẹ́tọ̀ rẹ o tó lórí tó pé. Búkàrẹ́ o, mọ̀mọ́ ṣe o. Ìwọ lẹni tọ́lọ́run mi gbé lọ, ó wá sọ pé kò ṣubú. Ìyá ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ, ayé wọn ò lẹ́yìn ẹ̀mú. Ilé tọ́lọ́run kọ́ ni ẹ wà lẹ́tà àlà yóò lè wó. Apàṣẹ. Béèyàn kan ní kò wó oníyàwó rẹ̀ tọmọtọmọ. Àní wọ́n fẹ́ dá ẹ̀ dúró. Wọ́n ò lè dá ẹ̀ dúró. Ògògó ọmọ kú lódò. Ògògó ọmọ kú lódò. Ògògó ọmọ kú lódò. Ògògó ọmọ kú lódò. Ọmọ ikú tí kò lè pa ọmọ àrùn tárùn nílé iṣẹ́. Ògògó ọmọ kú lódò. Èjìrẹ́ òyìn láàkí ọba mọ́. Mo bá bèjì rẹ̀ òun bá jó. Mo bá bèjì rẹ̀ òun bá yọ̀ o. Ẹ̀dùn àgbòdì ti ṣe rẹ́sẹ̀rẹ́sẹ̀. Ọkọ ní bá bí èjì ló wọlé tán mi wá. Ẹ̀gbọ́n tí IBD lè ń lè. Ọ̀yì tí ó ti ẹ̀ yí IBD lè ń lè. Ìmùlẹ̀ Sùláìmọ́ náà yóò gbóró. Aláṣà Star Motors. Ọba àṣàṣàlẹ̀ owó yẹn o. Ògùnkùn ọmọ kú lódò. Ẹni àpètè gbèrò pé ká sọwọ́ rẹ̀ délẹ̀ pípele lójú pele lójoojúmọ́. Bàbá àkìrà rẹ o. Bàbá èjì rẹ̀ ń bá jó. Ẹ bá mi bẹ yé tí màmá Yétúndé. Kó fún mi lọ́mọ méjì kíákíá. Mo fẹ́ di bàbá yìí méjì mi. Àwo sẹ́nẹ́tọ̀ Adéọlá mi yáàyì. Ẹ̀gbọ́n tọmọgbọ́n làwọn títí títí Ákìbù o. Ebele Ìjẹ̀bú. Ebele Ìjẹ̀bú.
Ebele Ìjẹ̀bú.
Ákìbù títí títí.
Ebele Ìjẹ̀bú.
Eré.
Ebele Ìjẹ̀bú.
Ákìbù títí títí.
Ebele Ìjẹ̀bú. Ebele Ìjẹ̀bú.
Ọmọgbọ́n làwọn títí títí o.
Ebele Ìjẹ̀bú.
Ebele Ìjẹ̀bú.
Ebele Ìjẹ̀bú.
Ebele Ìjẹ̀bú.
Ebele Ìjẹ̀bú.
Ẹ̀gbọ́n tẹ̀bẹ́lẹ̀ Ìjẹ̀bú.
Ebele Ìjẹ̀bú.
Gbogbo kú àzánì ló náwó yẹn.
Ebele Ìjẹ̀bú. Ebele Ìjẹ̀bú.
Ó yá jìgán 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 jìgán. Òṣè mo dúpẹ́. Kúndí alágbó. Ó sanwó jìgán jìgán. Jìgán jìgán. Àwo jìgán jìgán. Ẹ wo jìgán jìgán. Ẹ pariwo bàbá ọjà o.
Bàbá ọjà o.
Yeah!
Bàbá ọjà o.
Jìgán jìgán.
Bàbá ọjà o. Bàbá ọjà o.
Àwọn tá a fi má ṣe báwọn náà náwó. Ó ṣe mo dúpẹ́ Kúdí alágbó.
Bàbá ọjà o.
Kúdí alágbó.
Bàbá ọjà o.
Jìgàn ní bàbá ọjà o.
Bàbá ọjà o. Bàbá ọjà o. Bàbá ọjà o.
Efele lókun ṣe é ṣeun.
Bàbá ọjà o. Bàbá ọjà o.
Ẹ pé bàbá ọjà Jìgàn.
Bàbá ọjà o.
Jìgàn Jìgàn Jìgàn.
Bàbá ọjà o.
Bá mi tọ́jú. Ìjẹ̀bú ló ṣe mo dúpẹ́ dúpẹ́.
Bàbá ọjà o. Bàbá
Ìjẹ̀bú ẹni tá rò pé kó lè pàgọ́.
Ẹ wá wòṣẹ́ Olúwa. Ẹ wá wòṣẹ́ Sátìrámọ́nì.
Ẹni tá rò pé kó lè bùgá.
Ẹ wá wòṣẹ́ Olúwa.
Ọmọ yìí fún bí.
Ẹ wá wòṣẹ́ Sátìrámọ́nì.
Ó ṣe bẹ́ẹ̀ ó kọ́ lé alárùrù.
Ẹ wá wòṣẹ́ Olúwa. Ẹ wá wòṣẹ́ Sátìrámọ́nì.
Òkúta tọ́mọ lè kọ́ sílẹ̀ rẹ̀.
Ẹ wá wòṣẹ́ Olúwa. Ẹ wá wòṣẹ́ Sátìrámọ́nì. Ẹ wá wòṣẹ́ Olúwa. Ẹ wá wòṣẹ́ Sátìrámọ́nì.
Òkúta tọ́mọ lè kọ́ sílẹ̀.
Ẹ wá wòṣẹ́ Olúwa.
Ó padà bí gòlé.
Ẹ wá wòṣẹ́ Sátìrámọ́nì.
Ẹni tá rò pé kó lè bùgá.
Ẹ wá wòṣẹ́ Olúwa.
Ìjẹ̀bú.
Ẹ wá wòṣẹ́ Sátìrámọ́nì.
Ọmọ amòkadé.
Ẹ wá wòṣẹ́ Olúwa.
Ìjẹ̀bú mi tayọ̀ o.
Ẹ wá wòṣẹ́ Sátìrámọ́nì.
Ọkọ tọmọ ẹyẹ mi bèbí.
Ẹ wá wòṣẹ́ Olúwa. Ẹ wá wòṣẹ́ Sátìrámọ́nì.
Aláṣẹ Epsilon Production.
Ẹ wá wòṣẹ́ Olúwa.
Epsilon Production.
Ẹ wá wòṣẹ́ Sátìrámọ́nì.
Ọmọ Afọláyan tí mò ń bá lọ màmá rẹ̀.
Ẹ wá wòṣẹ́ Olúwa.
Ọmọ Afọláyan.
Ẹ wá wòṣẹ́ Sátìrámọ́nì.
Mo ní pé yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ. Aláṣẹ Epsilon Promotion. Àní yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ. Lójúkẹ́ni máma ní o, ọmọ aráyé. Lójúkẹ́ni máma ní o, ọmọ àdámọ́. Yóò máa dán, yóò máa dùn, yóò sì dára. Epsilon.
Yóò máa dán, yóò máa dùn, yóò sì dára.
Ẹ kí agbọ́n ti fayọ̀ o.
Yóò máa dùn, yóò sì dára fún ẹ.
Yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ. Yóò máa dán, yóò máa dùn, Epsilon.
yóò sì dára fún ẹ.
Lójúkẹ́ni máma ní o, ọmọ aráyé. Lójúkẹ́ni máma ní o, ọmọ àdámọ́. Yóò máa dán, yóò máa dùn,
yóò sì dára fún ẹ.
Agbọ́n ti fáyọ̀. Ìfà ológun asọ̀rọ̀ dáyọ̀ ẹlẹ́rìí pé. Àwọn Ìjẹ̀bú mi táyọ̀ ní ọmọ tamókadé. Àníṣe yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ. Yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ. Yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ. Bàlò yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ. Lójúkẹ́ni máma ní o, ọmọ aráyé. Lójúkẹ́ni máma ní o, ọmọ àdámọ́. Yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ.
Yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ.
Agbọ́ ti fayọ̀ rẹ o.
Yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ.
Yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ.
Yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ.
Àní lójú kẹ́ni máma ní o, ọmọ aráyé. Lójú kẹ́ni máma ní o, ọmọ àdámọ́.
Yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ.
Máa bá mi tọ́jú ìyá ẹ̀ sábọ̀. Bá mi tọ́jú ìyá ẹ̀ sábọ̀. Agbọ́ ti fayọ̀ òun náwó. Ta ló sọ pé kò sówó? Alájọsìn àbáyé ń fẹ́. Agbọ́ tí fayọ̀ o, tó bá sọ pé kò sówó, kì í ṣe pé kò sówó. Torí àwọn ayáwo máa máa san ni. Tó bá jẹ gbèsè wọn ò ní lè san. Bó ṣe wọ́n lóore wọn ò ní lè dúpẹ́. Yínká Peter sí dé.
Ewé ti dé.
Yínká ò fẹsẹ̀ kọlẹ̀ ẹgbẹ́. Àwọn fly tata o. Bàbá ìbò ló ṣeun. Yínká Peter sí dé.
Ewé ti dé.
Àwọn tata ìmẹ́ka o. Fly tata ló ṣe mo dúpẹ́ bàbá ìbò ló ṣeun.
Yínká mi Peter sí dé. Ọkọ̀ ayé tí màmá Yétúndé. Ọkọ̀ ayé tí màmá Yétúndé. Àwọn ti sáì tààtà o, bàbá Ìbòrò ṣe wò. Yínká mi Peter sí dé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.